Mo lajú mi ò rí kan sí mu mọ́. Suratul Ikhlas fọmọ tọ́ṣọ o. Aṣọ́gbọ́nú la fi ń gbẹ̀kọ́ o. Àyà gbangba báyìí òun la fi ń gbẹjọ. Pẹ̀lẹ́kùtù la fi ń roko ìdí ọ̀pẹ.
إنه ملاقيكم.
Tọ́ba tí wọ́n á lọ sọ́dọ̀ wọn bá wọn èsì dáadáa nígbà náà, wọ́n ti di olórí àwọn táwọn yìí. Ló tó wá lọ sọ́fíìsì wọn ní dàdá ni wọ́n á ṣe gbà yìí, gbà yìí, gbà yìí, gbà yìí, lọ́wọ́ àgbà gbogbo ẹ̀ lẹ́rìí mọ́ fún iná ni o.
فإنه ملاقيكم.
Ìta àkójọ láyé kọ́ lóríire wa, ìta àkójọ láyé ìta bá fi ṣe lóríire.
Ìdá àkójọ láyé òun kọ́ lórí ire wa.
Ẹ ṣe ìrànlọ́ díẹ̀ náà ṣe wá ṣe mí tẹ́lẹ̀.
Ntàbọ̀ ṣe láyé òǹkà lérí rẹ̀, kí la fi ṣe lérí rẹ̀?
Wọ́n ní ogún sẹ́ẹ̀tì, wọ́n wọ ogún sẹ́ẹ̀tì.
فإنه ملاقيكم.
Wọ́n ní mọ̀fúlù máa wọ́n wọ ẹgbẹ́ kan.
إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Kì í ṣe owó nìkan ìní máa jẹ́ síkírù fún yàn.
Owó nìkan kọ́ ní Akramakumullah.
Yóò bá àti kéwú la lò pọ̀. Àdìkìrì
Ìrántí.
tó láàrò pé owó nìkan ni ẹ fi rántí. Bàbá wa Àjàdí Badmus tó jókòó, Ọlọ́run lọ́ba ayẹjọ́ tílẹ̀ ń sú tílẹ̀ mọ́ tí gbogbo àwọn tí ẹ sọ dèèyàn nínú kákọ́ni níwèé mọ iye àdúrà tí ẹ fi ránṣẹ́ sí ẹ.
Ọlọ́run ló mọ iye àdúrà tí wọ́n fi ránṣẹ́ sí wọn níbi àwọn tí wọ́n kọ́ níwèé.
Owó nìkan kọ́, ìmọ̀ ń bẹ nínú yìí tí wọ́n fi rántí ẹni. Innal mawta alladhi tafirruna.
الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹnìkan ìní ń bẹ tí ò ní kú.
Allah.
Ẹyọ ẹnìkan ni ò ní kú.
Ẹnìkan ni ò ní kú.
Bàbá Àjàdí Badmus, ẹnìkan péré.
Ẹnìkan ṣoṣo ni ò ní kú.
Ẹni tí ò ní kú lẹni Ọlọ́run dá.
Allah, ẹni tí ò dá ni ò ní kú.
Ṣùgbọ́n nínú àwọn ntọ́nà wọn á dá tí ẹni ò ní kú, ìlàlìjàsáwù ẹ̀san.
Ẹ̀san ò ní kú nínú tọ́lọ̀ dá tí ò ní kú ni.
Ṣùgbọ́n ìyá
الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Gbogbo àwọn ìyá wa ń fọmú àlákí. Ìgbà tọ́lọ̀ ń fún wọn, àwọn ti lò ó.
Wọ́n ti lò ó.
Wọ́n sì fi lápá gbogbo àwọn màmá ní fọ́mú àláti kí Ọlọ́run.
Gbogbo ẹ̀yà wọn fọ́mú àwọn bá ń kí yín, Ọlọ́run dúró tì yín.
Bàbá ìmọ̀mù kí.
Bàbá ìmọ̀mù àgbà ń kí yín.
Àwọn bàbá yìí lo ìmọ̀ tọ́lọ̀ ń fún wọn láyé. Ayé ọmọ sọ̀rọ̀ wọn, wọn à lè dákọ̀ àwọn ọ̀gá tó ti bẹ lọ́sùn yìí, tí ń bẹ láyé lónìí, tí wọ́n ní wọ́n lapa nínú káfíìmọ̀ kọ́ọ̀yàn tí wọ́n bá ti dákọ̀ Àjàdí Badmus wọn ò tí ì pé.
Tí wọ́n bá tí ì dákọ̀ bàbá Àjàdí Badmus ẹ̀ tí ì pé.
Bàbá wa rìtáyà justice lẹ́lẹ̀ yìí, bẹ́ẹ̀ yẹn bá dájọ́ tó bá fẹ̀yìntì tí ẹ bá tó pè síjọba pé máa bọ̀ ọlákọ̀ọ́lẹ̀ tó dáa ni.
Ọlákọ̀ọ́lẹ̀ gidi ni.
Àwọn náà ti dájọ́ débi kí wọ́n ní mọ́tò 40. Wọ́n ti dájọ́ débi kí wọ́n sọ pé ilé mélòó lẹ́ni ìdájọ́ pé àwa látọ́ ẹ pé ti lé àmọ́ iye mọ́. Ẹyọ ẹnìkan tí wọ́n da ẹjọ́ fún tí ó wàá bá wọn pé má dẹjọ́ ń bá wọn bí mo ṣe fi ọ̀dà rèé yìí fún ọ nílé méje, àwọn náà mọ̀ pé ń bẹ.
Wọ́n ń bẹ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹjọ́ tẹ́ ẹ dá, ẹjọ́ tẹ́ ẹ dá, tẹ́ ẹ wá gbàgbé pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, níjọ́ tó o bá kú sẹ́lẹ̀ ọ̀tẹ̀lẹ̀ ọ.
Níjọ́ tó bá kú sẹ́lẹ̀ tí wọ́n fún ọ láti gbẹ́jọ́ nù sẹ́lẹ̀ tẹ̀lé
Ó yẹ kéèyàn gbélé ayé kí nǹkan kan yọ sí ọ lójijì kó o sì máa rẹ́rìn pé wàláì mi ìsàbúrú ntọ́wọ́ Ọlọ́run ló mú wa.
Ìtò wo Ọlọ́run ló mú wa, èèyàn kan ló rán sí mi, aburú mi kọ́.
Ẹlòmíì àyẹn lásán ní òní oṣù kù. Ayan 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 ọ̀nà ayan ni ayan ẹ̀yin lẹ́rù pa ayan ni ọlọ́mọ torí.
Yóò láyẹn funfun ni ètò bọ́nú èlùbọ́.
Wọ́n ní yọ̀ọ̀lá ayé funfun ni ayé sì bọ́nú èlùbọ́ ni.
الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹ wọ bàbá ń kókó tá a wí lẹ́ẹ̀kan yìí, àbáwọn náà kọ́ ni. Nígbà ń bẹ́ ń Ṣàngó Òde, àbẹ́túlẹ̀ sáré dọ̀tẹ̀ fún báyìí. Alájọ wa rówó lò. Gbogbo ohun tí ẹ ní ẹ̀sìn ni ẹ lò fún.
Ẹ̀sìn ló lò fún gbogbo tí wọ́n ní.
Wọ́n tún na fẹ́sìn dì sí.
Allah.
Àwọn bàbá náà ti ń na fáwọn báyìí, wọ́n fáwọn mọ́. Ókè wọ́n fún àwọn náà, àwọn ẹjọ́ ń fún àwọn. Wọ́n náà tún na fẹ́sìn dì sí. Ẹ wá béèrè ẹni tí ọ̀nà fẹ́sìn lánàá sọ́jà ń bàbá yìí lọ ni.
Ẹni tí ò ná fẹ́sìn lánàá bọ́lá ti kẹ́ tó àwọn tó ná fẹ́sìn lánàá sójú wọn lọ lónìí.
Innal mawta alladhi tafiruna.
الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹ ti ń kọ́ mọ́sáàsì tá a ti wọlé nìsín. Ẹ wá dúró mọ́sáàsì tọ́kù.
Wọ́dún mọ́sálásí.
Bàbá wa ìmáàmù wa ń béèrè pé ṣé létí ń gbé lélẹ̀, ìyẹn ni ilé tó tẹ̀lé Àwọn alájọ wa ń dá wa lóhùn, alẹ́ imam wọ́n ń dá wa lóhùn pé rárá o, ilé ìmáàmù ní olókè òun.
Mọ́sálásí.
Tí a bá mú lè máàmù mi dénú léhùn, tí a bá pè lálìjẹ́ náà tá a wọ̀ lálìkìyàmà yóò lọ tẹ̀ lọ́rùn.
Yóò lọ tẹ̀ lọ́rùn.
فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة.
Mọ́sáàsì ọjà sáà nílé lè máàmù ni.
Sáà nílé lè mọ́mú lọ́jà ni.
Ẹ̀yin mùsùlùmí Òṣogbo, sẹ́yìn ra jẹnẹrétọ̀ sí bàbá ìmáàmù ni?
Ṣé ìyá jẹnẹrétọ̀ sílẹ̀ bàbá?
Àwọn ní ọmọ bí ẹ ti wọ́n ti ra jẹnẹrétọ̀ wọn, ẹ̀yin lẹ́tùn mọ́ bí wọn pé ń ròde kí n wúlò rẹ fún wa.
Kí n wúlò tiẹ̀.
Ó lọ ti èèyàn ní má sọ lóde pé owó ti pé ẹ̀ ní kọ́kọ́ tẹnu lówó jáde.
Ó lọ
Ṣé bá ní owó kúye báyìí, ó kúye báyìí, olówó ní èló ló kù? 10,000, ẹ fún wọn ní 10. Mẹ̀kúnnù ni ó fi múri kalẹ̀, ó ti gbé, ó ti gbé.
فإنه ملاقيكم ثم تردون.
Ẹ wo ilé
Ẹ wọlé.
tí wọ́n á ní ọkọ fún ìmáàmù.
Tí wọ́n kọ́ fún ìmáàmù.
Lèmáàmù tí ó gbé bẹ́ẹ̀ kì í má rẹ̀ báyìí o.
Lèmọ́mù tí ó gbé bẹ ẹ tí mọ ayẹ báyìí.
Èrò kó tí abọ́tí mọ́ra ẹ̀ lè mọ̀. Wọ́n láwọn gẹ̀ wọ́n láwọn rò kó tí ma rẹ̀. Lèmáàmù kan ni ó sì gbé bẹ́ẹ̀.
Allah.
Èmi mọ̀ pé iṣẹ́ mi lẹ́bùtù kọjá èyí.
Àyàkùn lálùkẹ́yìn. Àwọn ọmọ ló kù.
Ọlọ́run ti fi bàbá gbàdúrà wa kọjá lẹ́bù èyí o. Lẹ́bù tí wọ́n wá ní àwọn jẹ lèmáàmù ẹ̀ dàdá nìkan ti kọjá lẹ́bù èyí o. Ṣé ẹ rí ẹ sọ dàdá nìkan ní gbogbo Nàìjíríà tí ń lo Big Daddy?
Ẹ sọ dàdá nìkan ní gbogbo Nàìjíríà tí ń gun Big Daddy. Wọ́n tún lọ́fíìsì lọ́jà.
Lèmáàmù ìlú mi, odidi ìlú àfisẹ́ sàárà kò gun Big Daddy. Dàdá ni ti bàbá wa ìmáàmù àgbà lọ́sọ̀gbọ̀.
Ṣé
Bàbá dàdá ni bàbá ìmáàmù àgbà lọ́sùn. Dàdá ni bàbá ìmáàmù àgbà South West, Big Daddy.
Big Daddy dàdá ni bàbá ìmáàmù àgbà lọ́sùn gùn.
Kí dàdá ni tó tuwó jọra Big Daddy, olówó tọ̀ra gan làágùn.
Allah ní iṣẹ́ báńkì ó làágùn.
فإنه ملاقيكم.
Wá sí yá ni.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Ẹ tí wọ́n ń kọ́ mọ́sáàsì.
Kọ́ mọ́sálásí.
Ilé tọkọ fún ìmáàmù akí bọ́bá wa yan lè máàmù tán, kọ́ra ọkọ̀ tó dáa rú ẹ̀ tí ń gùn fún lè máàmù.
Kó ra ọkọ̀ tó darú etí gùn fún
Kó fún lè máàmù lówó oṣù, kó má fún 20,000 lóṣù, owó tí ò tó repo. Kó má fún 30,000 lóṣù, owó tí ò tó repo. Déédéé owó tó mọ̀ pé tó bá gba mọ́níjà tí ó máa mójútó okòòwò òun, déédéé tí ń bá ń fún ní kó máa fún ìmọ̀.
Dédé tí ó mọ̀ fún mọ́níjà ẹni kó fún ìmáàmù mọ́sálásí náà.
Tó bá ká kẹ́ wá àwọn owó mọ́sọ́nù lára àfa ká máa fún lè mọ́mú 10,000 lè mọ́ ń gbowó oṣù ní lè mọ́mú wèrè wọn.
Ní mọ́mù tí ò sí lè.
Lè mọ́mú yẹn serious o, àti pẹ̀lú yóò ti lé wákàtí 3 o, ìsìn gbowó oṣù o. Ṣé iye tẹ̀ ń fún àwọn àfa lóṣù, ṣé ẹ bẹ́ẹ̀ lọ́nkọ́ ọmọ fún àwọn ọmọ yín lẹ́nu sẹ́?
Kọ́lọ̀ ń fún ọmọ yín ní iye tẹ́ ń fún àfáà lóṣù.
Olúkálùkù ọ̀dà níyàn pé nàwáìtú Ọlọ́run, lè mọ́mú mọ́sáàsì mi tí mo gbà, owó oṣù tí mò ń fún ọmọ tó náà tí ó bá gbaṣẹ́ láyé, irú owó tí wọ́n fi bẹ̀rẹ̀ fún un.
Irú owó tí wọ́n fi bẹ̀rẹ̀ fọ́mọ tó náà nu kò sẹ́ni tí ó sàmí bí.
Gbogbo àwọn olówó tí ń ṣe àṣà gàfúrúlà àwùsùbíláì àwùsùbíláì, ẹ̀yìn sà àwùsùbíláì fọmọ tí sẹ́ni kẹ́kọ́ ló bí ẹ tó di ìmọ̀.
Kódà tẹ́lẹ̀ ò bẹ́ẹ̀ lọ́n kó iye tá a.
Kéwù tó lọ kí ìtì ń bẹ lórí àwọn bàbá wa, ó ju kí wọ́n gboyè pòfẹ́sọ̀ lọ.
Allah.
Gbogbo àwọn professor universities, even tí wọ́n bá gbà nínú jurisprudence, ó tún ní yóò tún ní special area nínú ẹ̀.
Yóò ní special area tí ó choose tí ó mọ̀ ṣiṣẹ́ tó.
Tó jẹ́ nínú fíkì, yóò tún ní ẹ̀ka àwo nínú fíkì.
Kì í tún ṣe kúlù.
Kì í ṣe gbogbo fíkìú.
nínú Àwọn míì gba professor nínú fíkìú pọ́nbélé, àwọn míì gbà nínú usulul fíkìí, science of jurisprudence làwọn kan ti gbà.
O lè jẹ́
Àwọn kan gbà nínú tawhid, ìmọ̀ theology. Àwọn kan gbà nínú ilmu tawhid, the science of theology làwọn kan ti gbà títí wọn. Àwọn míì gbà nínú law. Bàbá adájọ́ lọ́jọ́ kò yìí, ẹni ó bá lọ yunifásitì lọ ṣe law, gbogbo ẹ̀ kó ṣe. Ẹlòmíì ṣe combined law, ẹlòmíì ṣe common law
Ẹlòmíì ṣe ṣẹ̀ríà law.
Ẹlòmíì ṣe Islamic law. Sharia law náà ní Islamic law.
Àyàmọ́lárẹ́kùn.
Wájú àwọn adájọ́ la wà, má ké èbó rọ́ọ̀sì lẹ́nu.
وينبئكم بما كنتم تعملون.
Ẹni tó wá ṣe Islamic law àbí sharia law, àtẹni tó ṣe combined law, àtẹni tó ṣe common law, wọ́n tún máa mọ̀júra wọn lọ lérí àkọ́kọ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan yà sí.
Tó ṣe Islamic law. Tó ń gbé ṣẹ̀ríà law. Lójú ọ̀nà tí wọ́n wà, dandan ni kí wọ́n mọ̀ jura wọn lọ.
Wọ́n tún wá lè di professor lórí ẹ̀. Gbogbo ń tẹ́ wá gba professor sí ilé ń bẹ lórí bàbá ìmáàmù.
Níbẹ̀ lẹ́yìn bàbá ìmáàmù àgbà nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹni tó ṣe combine, ẹni tó ṣe sharia, ẹni tó ṣe Islamic, ẹni tó ṣe gbogbo ìtẹ́yìn gbà lẹ́yìn kọ̀ọ̀kan, àkópọ̀ mọ̀jìmúwù rẹ̀ ń bẹ lórí.
Àkójọ ẹ̀ ń bẹ̀rẹ̀ lọ bàbá ìmáàmù àgbà.
Tàwídù tẹ́yìn tó dá lọ sí.
Tàwọn ìtẹ́ lọ dá ṣe.
Wọ́n tún kọ́ a.
Wọ́n kọ́ a.
Náà tẹ́ tó lọ sí.
Náwù tẹ́ dá ṣe.
Wọ́n tún kọ́ a.
Wọ́n kọ́ a.
Sọ́rífù tẹ́ dá lọ sí.
Sọ́rífù tẹ́ dá Wọ́n kọ́ a.
Wọ́n tún kọ́ a. Bàlágà tẹ́ lọ sí.
Bàlágà tẹ́ Wọ́n kọ́ a.
Wọ́n tún kọ́ a. Àrùdù tẹ́ lọ sí.
Àrùdù tẹ́ Wọ́n kọ́ a.
Wọ́n tún kọ́ a. Májìkì tẹ́ lọ sí.
Májìkì tẹ́ Wọ́n kọ́ a.
Wọ́n tún kọ́ a. Fálísàfà tẹ́ lọ sí. Wọ́n tún kọ́ a. Gbogbo ndẹ́yìn lọ sí nímọ̀ pátá yìí tẹ́ gba pòfẹ́sọ̀ lérí fíìdì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yẹ́nyẹ́ ni wọ́n jí kọ́ ara wọn.
Lórí fíìdì Allah.
Ilé fi máa bìlífù pé ọmọ tó bá mọ kéwú, kò sí ní tí ó dojúkọ nínú ìwé tí ò ní rún jẹ́gẹ́jẹ́gẹ́.
Ọmọ tó bá mọ kí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀ pé kéèsì tí ó dojúkọ nínú ìwé tí ò ní mọ̀ ọ́.
Àbá àkọ́kọ́ mọ́sáàsì akí fún mọ́sáàsì tọkọ.
Akí.
A sì yín fún mọ́sáàsì tọkọ. A sì yín fún lè máa mú kí lè máa mú tó wá lọ́kọ̀ Ọlọ́run kúkú ṣe ẹ ní múra kankan ní ìsìn pé mo rò pé òun ló rò pé yóò fi ṣe lè máa mú tó múra kankan. Ọlọ́run mẹ́jà ríru èèyàn mọ́.
Amina.
So à ń sọ ọ́ lẹ̀ fún lè máa mú tí ọba jẹ, kódà Ọlọ́run mẹ́jọ olóyè rọrùn orí lè máa mú èèyàn. Àwọn náà ti kọjá lẹ́bù bọ́ déédéé ló ṣe fáwọn kan. Ẹnìkan ní ó jẹ ìmáàmù, ìmáàmù tí wọ́n wàá jẹ yìí, bó ló ló ṣe rí rọrùn ọ̀dọ̀ ẹni ọkọ̀ mọ́sáàsì.
Ìjọba ni ó kọ́ mọ́sáàsì.
Ayé tá a wá wà yìí, ìmáàmù Ṣàfi wá ní kíní kí la lè fàyè wé.
ما هي إلا جيفة مستحيلة.
Ó ní òun wá fẹ́ fi ayé wé òkú ń bete ẹran, òkú ń bete ẹran. Báwa ìmáàmù Akin, ó lóun fẹ́ fàyè wé òkú ń bete ẹran, ẹran tó kúkú gífà tí wọ́n máa tà lówó tó pọ̀. Ó lóun wá fẹ́ fi ayé wé jí fatun, òkú ń bete ẹran.
مستهلة.
Mustahillatun, tẹ́ ẹ wá fẹ́ sọ di àlàálì fúnra yín láti jẹ, tọ́lọ́ sì ni ẹ má jẹ ẹran tó bá ti kúkú gífà, ó ti dẹran ajá. Ẹran tó bá ti kúkú gífà, ó ti dẹran èèrà, ó ti dẹran aláǹgbá, ó ti dẹran táwa ò gbọdọ̀ jẹ máa ń tiwa. Ó lòun wá fàyè wé bẹ́ẹ̀.
عليها كلاب همهن اجتثابها.
Ọlẹ́ran tó bá ti wá kúkú gífà, ọláwọn ajá wà lọ bẹ́ẹ̀, wọ́n wà rọ kiri ká ẹran náà. Àbáwá Sheikh mukiyin o alẹ́bíkùn, wọ́n wà rọ kiri ká ẹran yìí. Tí wọ́n bá ti wá rọ kiri ká, wọ́n ti gbà kó ti dẹran Táwọn nù ní.
Táwọn.
وإن تجتنبها كنت سلما لأهلها.
Ìwọ́n tó bá ti wá wò ó pé ajá ti débẹ̀, kì í ṣe ẹran tèmi, èmi ò ní débẹ̀ tèmi, aburú ajá náà ò ní kàn ọ́.
كنت سلما لأهلها وإن تجتذبها نازاتك كلابها.
Ṣùgbọ́n ọ̀tọ́ bá ní wọlé àjọ jẹ́ ni ajá yóò gé ọjẹ́. Ajá ayé tí wọ́n ń gé gbogbo ajẹ lónìí, olúkálukú ọ̀mọ̀ àwọn ara ẹ̀ mọ́.
Àwọn ara wa mọ́ àfa fẹ́ bí olówó.
Ọfẹ́ ṣe bí olówó tẹgbọ́n àfà òun náà ní sọ ọfẹ́ ṣe bí olówó ọjẹ́wọ́ àfà fẹ́ wọṣọ tó lówó ń wọ̀, Kò sí láì fi nu ká wọṣọ.
Láyé òsínbí ká wọ́sọ̀.
Kò sí láì fi nu ká gun kọ̀.
Kò sí láì fi ká gọ́kọ̀.
Kò sí láì fi nu ká jẹ. Kò sí láì fi nu ká mu.
Ká jẹ. Ká mu.
Kò sí láì fi nu ká kọ́.
Ká kọ́.
Ṣùgbọ́n láì fi láì mọ̀ wọn ara ẹni.
Láì fi láì mọ̀ wẹ́rẹ́ ni.
Àìmọ̀ wọn ara ẹni ni láì fi. Ìsìlámù ní àwọn kọ́lé o. Bọ́ ọ bá ní àfa àtọ́ kọ́lé, ọ̀gbọ́dọ̀ sọ pé irú àdúró ilé tó kọ́ ni kò sí sẹ́ẹ̀rí àkan, kò sáyà Kùránì kan, kò sí àdìsí kan tó làgbọ́dọ̀ kọ́lé tó dà.
Kò sí sẹ́yìn àtọ́ní ọmọ kọ́lé tó dáa.
Òsì tẹ́ fi báwọn àfa làáfà tó fi wá kọ́lé gidi tẹ́ mọ̀ ní yé tẹ́ bá ilé tọkọ sáfà ni wọ́n kọ́ lù èyí táwa ni wọ́n kọ́.
Ta ni kọ́?
Nígbà mo kọ́ lọ Mọ́kà ní 2001 through ọ̀rẹ́ mi olóògbé Sẹ́nitọ́ Hamzat Adébáyọ̀ Abdulsalam, ọlọ́ba sàlẹ̀kùn kẹ́.
Àmín.
Nígbà káwọn ọmọ ẹ̀ ń kéwú, gbogbo ọmọ tó bí yẹ́nyẹ́ lọ́lọ́run fi asábàbí kakọ́ ń kéwú, òun náà wá ní àrímọ́kà. Mo wá rí ẹnìkan, mọ́tò tó gbé lọ́wọ́ nígbà náà lọ́n tí wọ́n bá tà yọ̀fẹ̀ tó 10 million.
Allah. Níjọ́ náà.
Mo wá ní láti béèrè pé mẹ́rin
Ta lẹni náà?
Nígbà wọn dáhùn, wọ́n ní ìmáàmù mọ́sáàsì kékeré kan ni. Ah, mo ní Nàìjíríà kọ́dà ìmáàmù Central Mosque tó bá gunrú ọkọ̀ ìwọ́ lò lórí ibú ni. Wọ́n gbé wájú ọkọ̀ bàbá ìmáàmù ń gùn ṣé wọ́n ti wà ní jẹ́ náà báyìí? Torí pa ti fi òsì ṣe déédéé àwọn àfa ń dọ́hùn. Tá a bá ti wá rí àfa tó ní, àwa máa rò pé gbogbo àfa náà ní rówó lọ́nà haram.
Tó ní.
Ṣé gbogbo àwọn boys tẹ̀rí ti ń rí owó ṣé gbogbo ní lọ́nà haram ni?
Gbogbo wọn kọ́ ní lọ́nà ọ̀yá.
Kì í ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n torí pé ọ̀nà àràmù ti pọ̀ ju ọ̀nà àláàlí lọ la fi sọ gbogbo wọn di àràmù. Ìlọ́sọ̀ ẹ̀yìn àfáà náà dàrámù lónìí, torí kéèyàn tó lọ súná, kó tó lọ yìgì, kó tó wó di òkú tá a fẹ́ fowó lẹ́njọ́ sùkú mẹ́yìn, kó tó tó gbogbo ẹ̀.
Kó tó ra Lexus nílá.
وإن تكسبها نزهتك كلابها.
Àmọ́ bá gbọ́n tó wèmí ló fún léṣe bí mo máa jì lọ, èmi sì lọ ga, ṣùgbọ́n wọ́n gbọ́ dáadáa.
كلابها.
Bẹ́ẹ̀ ni àáfà lẹ́kùn Lexus tó wọ ẹ bá ká tó jẹ́ tuntun.
Àti mọ́sù.
Àáfà tó gun Lexus ńgbà tó sì ráńgbà náà 1.450 million ni lọ́ra ńgbà náà, 1,450,000. Mọ́sù ọ̀là 2.6.
Nínú kòró tí òṣòwò ń ta.
Inú kòrò tí òṣòwò ń ta. Bẹ́ẹ̀ nínú kòrò tí òṣòwò ń ta lọ́lọ́ sì gbé wá títí tí dàdá ni bá fi ń gun Big Daddy, lèmọ́mù mi ò rí gùn. Ẹ wo sẹ́yìn dàdá ni kó sá sọ.
Wọ́n ṣe tòmáàtì látòkèdè lẹ́nu.
بما آتاك الله دار الآخرة.
Fi dára alẹ̀ èyí tá n bá lọ ẹjẹ́ àmọ́ bá lọ. Gbogbo wa la ti so òkú nbete dẹ̀ tọ́ báyìí, tọ́lọ́kù nbete lọ́lá ẹ̀sìn olúkálùkù wa lò lọ́nà tó bá fẹ́.
Lọ́nà tó fẹ́.
Ṣùgbọ́n sáà rántí ọba tí ó bí wa.
Sáà rántí ọba tí ó bí wá bá ti ń ja ìtọ́tọ̀ yìí.
Èyí tó sì dáa jù lọ́ba tí ó bí wa.
Èyí tó dáa jùlọ.
Wọn la ṣáájú ẹ̀dá Nàbí wa Muhammad. Wọn lọ́rẹ́ nìkan tí ń bọ̀, ẹ má rẹ̀ ká kéwù rẹ̀ láti mọ wíwò báyìí torí ìjọba àsìkò. Wọn lọ́rẹ́ akọrin kan tí ń bọ̀, wọn lákùnrin wa dé ọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ànábì wa wò pé bó ló ṣe rí, ṣé a rí báyìí? Bá Ànábì wa gúnlẹ̀ ọ̀rọ̀ fún wa ní sádùn àrè ó sì sádùn àrè ọgbà ni Ànábì èmi máa ṣe tó tó wà ó sádùn àmì òfin ní. Ó ní bí mo ṣe ń wọ yìí, ọlásọ tó wọ̀ yìí, ọlásọ àràmù ni.
Aṣọ àràmù.
Gbogbo alásámọ̀ ti ń jẹ́ àràmù. Ó ní bí ṣe ń wo okùn rẹ̀ yìí pẹ̀lú mọ̀tọ́lọ́ ń fún mi, gbogbo oúnjẹ inú rẹ̀ àràmù ni.
Oúnjẹ inú rẹ̀ ìgbọ́dọ̀ fi.
Bí n ṣe ń wo gbogbo ara rẹ̀ yìí, gbogbo mi ti mẹ́mẹ́ àràmù ni.
Àràmù ni.
Nígbà tí ẹ júwe títí inú àdìsí, wọn láṣọ tákùnrin sí wọ̀, aṣọ téèyàn wọ̀ téèyàn fẹ́ kí èmi náà máa pe tí máa ṣe aṣọ àbàwọ́n tí wọ́n fẹ́ kábà wọn bá irú ẹ̀ lásọ funfun tí bàbá Àjàdí Badmus wọ̀.
Inú aṣọ téèyàn fẹ́ wọ̀ láyé ni white wà. Bó ṣe wù kéèyàn ó sọ́ra tó,
Àbàwọ́n bá.
Tó o bá ilé jẹun fún bí ìṣẹ́jú 15, o lè má rí tiẹ̀ tó o bá ti lọ́wọ́ ní àpò ti jẹ́ kwara.
Ìjòkó aya.
Aṣọ funfun lọ́wọ́, ẹ̀ ń tọ́ bá wá wọṣọ funfun, bóòlù ṣe di haram?
Bó ló dára.
Ẹ̀ ń tọ́ jẹ rice, bóòlù ṣe di haram? Ẹ̀ ń tọ́ jẹ iyán, bóòlù ṣe di haram? Nígbà tí ìsàjà kí ló tó fi di haram? Anabi wa ṣàlàyé ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní tí ó fi di haramu, ó ní ẹ má kàkí wẹ̀, ó ní tí ó fi di haramu ìníbi tó ti rí.
Ìtí ó fi dàrámù níbi tó ti rí.
Ó lè wọṣọ funfun tí ó di haram tó o bá pààyàn lẹ́kún raṣọ funfun.
Assalamu alaikum.
Ó lè jẹ iyán tí ó di haram tó o bá jí iyán. Ó lè ra ọkọ̀ tí ó di haram tó o bá fama lórí fọ̀dà kún. Èèyàn mélòó lọ́wọ́ amọ́láyé táwọn ẹ̀ àtẹ̀tí ń sọ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, ta ni ọ̀fẹ́ láyé sára mọ̀ gbogbo àwọn jẹ báyìí?
Àbí.
Àwọn nǹkan tó là nínú àràámù làwọn tíṣà tí wọ́n jẹ sọ́ọ̀kì, adájọ́ lànà àràámù.
Àdá tẹ̀ ń gbà bọ́lẹ̀ ń kó sí àti pankẹ́rẹ́.
Èmi wọ́n fi pankẹ́rẹ́ ṣe ló wọ́n ta pankẹ́rẹ́.
₦20.
Wọ́n ládàá tí ń gbà.
Wọ́n fi ń sanko ní.
Bàbá bàdá sẹ́kọ̀ọ́ ebó kò sùkú wọn fi ń sẹ́.
Àbí ó ti di ogún ìjọba.
Eku tẹ́ ẹ lọ pa nínú igbó, tẹ́ ẹ wá ta orí rẹ̀ ní 15,000 fún yẹn dàdá nì.
Ẹ̀tọ́ kéde 65.
Èkó yẹn tẹ́ ẹ fi hò, tẹ́ ẹ fi iná tó jáde nù hò dàdá nì. Ikú Ọlọ́run tó lọ ń dá fún rẹ̀. Ta lọ́la ń bẹ̀ báyìí?
Allah.
Ṣé bàbá ń kòkó lọ́la? Ẹ mọ iye skéèlì tẹ́ ẹ ti dé pa. Ẹ mọ iye skéèlì tẹ́ ẹ ti dè. Ẹ mọ iye èkùrọ́ tẹ́ ẹ tà tẹ́ ẹ fi tẹ́ ẹ mọ fi rú tẹ́ ẹ fi rú.
Ẹ̀ mọ ilé epo.
Jífà nù òkú mbete tí màmú sáfì ń sọ fún wa nù kì í sẹ́rẹ̀ ògúnfe tó kú títí.
Ìlànà àm.
Ta lọ́la ń bẹ̀?
Ta ni?
Wọ́n ní àfẹ́ ń jálàbí, wọ́n ní ọ̀là mẹ́rẹ́yìn àfa akọ́mọ ń ké ńkọ́. Wọ́n ní àfẹ́ ń jálàbí ọ̀là mọ́lọ́mọ akọ́mọ ń ké ńkọ́.
Akọ́mọkẹ́ńkọ́.
Ọmọ ọmọ kùránì, wọ́n sí àárín kùránì fọ́mọ ní ṣe wàmọ́ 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 ńtọ́ wàmọ́ rí.
Ó sì máa wù dáhùn.
Wọ́n tún síbò míì ní tó ṣe wàfi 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 epo lọ fẹ́ fi sí. Wọ́n tún síbò míì ní tó ṣe ìnà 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 bó láì sáná. Wọ́n wá bí ọmọdé pé kí lọ mọ̀ ọmọ kálí amúdù, wọ́n ní kí ló tún mọ̀ ọlálì fúlàmì mu.
Lálíkà láwùjọ.
Àáfàá sì sí ọkọ ọmọ lálẹ́ amúdù, ọkọ ọmọ lálẹ́ fúlàmì mu, torí pé bàbá rẹ̀ lówó, ó sì ṣe wòlímọ̀ fọmọ tí ò parí Àlùkùránì. Gbogbo ń tọ́ gbà jífà ni ọ̀pọ̀ láti kìyàmá.
Àrẹ́mú lọ́gbà ọ̀pọ̀ lálìkí á mọ̀.
Táwa lọ́la mẹ́rin.
Allah.
Àbí bàbá ìmọ̀ máa gbà nìkan.
Ṣéèhù.
Ẹ ní sẹ́wù ṣe fún bàbá.
Ṣéèhù.
Táwa lọ́la nu gbogbo wa. Àbí wà fà jífà òun náà ni àáfà tó mú rẹ̀ búwòde. Ah, ìmọ̀mù sẹ́mi wẹ́dọ̀ wọ́n lè mi ní wá síbí lónìí. Ah, wọ́n gbà. Àwọn olóòbùrúkú kan bẹ́ẹ̀ náà, àwọn àáfà wọ́n máa wọ́sọ púpọ̀ òfò. Gbogbo ń tààfà wá ṣe ń tààfà ò ṣe ọwọ́ àtẹjọ mọ́ ayé fi wá fi tàkúté mú un. Ta lọ́la?
Ta ni?
Ta lé ń tọ̀?
Kàlẹ́ni náà.
Ta ló mọ́?
Ta ló mọ́?
Bàbá òde alásàrò, ta ló mọ́ bàbá? Ayédáyìn tó wálé ayé tí aláyé ọ̀dángbà náà lọ́hùn bẹ́ẹ̀ ṣe máa sọ fún wa sáyé tí a wá sùn ọ̀bá yìí. Ẹ̀yin tẹ́ ìyá ẹ̀ lọ́wọ́ èlé.
Ẹ̀yà ẹ̀ lówó èlé.
Jífà lẹ́ńjẹ̀.
Òkú gbẹ́dẹ̀ lẹ́ ń jẹ́.
Innal mawta alladhi tafirru fa innahu mulaqikum. Ṣé wàá pàdé Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ báyìí? Téèyàn bá gba 1 kọ́bọ̀, tó o bá yá yẹn ní owó, tó o bá gba ₦1 lówó èlé, fàádànù bí arìbí minallahi wa rasuli. Máa retí ìjọ tó lọ́wọ́ sọ lè rẹ dahoro. Ńlọ ọ̀pọ̀ àwọn olówó lónìí lé wọ́n fi dahoro. Islam ọ̀faramọ́wọ́ èlé.
A sì ráwọn tí ẹ bí ànábì Muhammad léèrè.
Sallallahu alaihi wasallam.
Pé ọ̀n sọ̀rọ̀ owó èlé oní ọ̀dà ẹ̀ tí ń ṣe bísínẹ́sì rẹ̀ ní èbó jèrè. Kùránì ní ahallallahu al-bay'a wa harrama riba. Ó ní kẹ́ ẹ ṣòwò láàrin ara yín kẹ́ ẹ jèrè, mọ fọwọ́ sí lémi Ọlọ́run. Kẹ́ ẹ yáyàn lówó èlé, ìbínú èmi Ọlọ́run.
Ìbínú ni owó èlé.
Tọ́ ọ bá wá ta, tọ́ ọ bá jèrè jù, ó jìyà kó o jèrè jù ni. Àwọn Ọlọ́run bá wípé wailun lil mutaffifin alladhina idha qatalu ala nnasi yastawfun wa idha kaluhum aw wazanuhum.
يخسرون ألا يظن أولئك أنهم مبعوثون.
Tí ẹ bá ń ṣe wá sí kọ̀ọ̀sẹ́ ni ọ́ là má rí àáfàá nírí pé mo rò pé ń rán sí mi, wọn ò rán sí ọ ẹgbẹ̀rún tí ń wí ìbò náà wí kò lè dákẹ́ tó lò ní sọ̀rọ̀ ni.
Torí ní sọ̀rọ̀ èlé dákẹ́ ibo náà wí.
Jífà inú obìnrin tí í ṣe ìyàwó rẹ̀, gbogbo ejò kan jíjẹ.
Àní àwọn lálẹ́kùn.
Gbogbo obìnrin tí ń bẹ lágbolé ẹlòmíì lọkùnrin mi ti mọ bó ṣe rí. Bí bá ti ń bọ̀ nígbà máa sọ sáìsì rẹ̀, ìyàwó mélòó ló kó ní?
Kì í sì ṣe dókítà tí ń gbẹ̀bí.
Kì í ṣe dókítà tí ń gbẹ̀bí. Torí àwọn ẹsẹ̀ kan ń bẹ tó jẹ́ pé ẹ̀dá ọ̀là ń bẹ torí pé ṣe ti ń ṣe ni. Irú rẹ̀ ní sí àwọn adájọ́. Ẹ̀jẹ̀ ńlá adájọ́. Bàbá wa adájọ́ yìí là ń bá ṣe wá sí fún. Irú rẹ̀ níṣẹ́ wọn. Tí ẹ bá dájọ́ fẹ́ nìkan pé wọ́n lọ yẹgi fún wọn, pààyàn, òfin lọ́pàá.
Òfin ló pààyàn.
Tó bẹ́ẹ̀ gbọ́dọ̀ pààyàn illa bil haqq. Adájọ́ adájọ́ pé ìdájọ́ mi rèé, ẹ lọ yẹ igi fún un. Ní ẹ bá ní ah wàlẹ́ adájọ́ ti pààyàn, yóò wọná lọ́rùn, irọ́, òfin ni yóò wọná, kì í sára.
Òfin ní owó náà wọ́n sì mú òfin.
Ta ló mọ̀?
Ta ni?
Ìyàwó ìyàwó láì. Fíìmù kan, wọ́n ṣe fíìmù kan. Pásítọ̀ wa ní ẹnìkan ọmọ kọjá. Ó ní táwọn òbí máa ti ń kọjá, ó ní iye kẹ̀wù tó bá ṣe láàmú iye tí obìnrin kan kọjá, ó ní kẹ̀wù. Èèyàn dá díẹ̀. Obìnrin mi tó kọjá, ó ní kẹ̀wù kẹ̀wù. Obìnrin mi ọ̀yà pa fún yẹn. Obìnrin mi kọjá, ó ní kẹ̀wù kẹ̀wù kẹ̀wù. Ìyàwó pásítọ̀ gẹ́gẹ́ wá kọjá. Lọkùnrin bá ní kẹ̀wù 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 kẹ̀wù. Pásítọ̀ wá ní ó tó tó ní àpásítọ̀ kì í tó kẹ̀wù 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 kẹ̀wù. Pásítọ̀ yà wọ́n yà wẹ̀rẹ̀ ní àlọ́ ti tó tó ní kẹ̀wù kẹ̀wù. Èyí tí pásítọ̀ sì sọ fún ni pé iye kẹ̀wù tó bá ṣe ìlà wọn mọ iye ìgbà tó gorí
obìnrin tí ń kọjá.
Obìnrin tó akọ́ kọjá tó ní kẹ̀wù, ó túmọ̀ sí pé ẹ̀ẹ̀kan ló ṣe fún un. Ìgbódi kẹ̀wù kẹ̀wù méjì nù. Ìyàwó pásítọ̀ gangan wá kọjá, ọmọ ìjọ wá ṣe kẹ̀wù bíi 100.
Kẹwọ̀ kátébù.
Ìyàwó mọ̀ádínù wá kọjá. Làwọn màmúmù wá ń ṣe kẹ̀wù kẹ̀wù kẹ̀wù. Bí ìbá ṣe kéwù tí dàdá ní ké ìbá dẹ̀ nǹkan wò. Ó ti dàdá ní àdàgbà má dà nǹkan mi. Ẹ fi yókù lẹ̀. Bàbá ìmọ̀ má gbà ní ẹ̀mọ̀ yókù. Áfíríkà.
بما كنتم تعملون.
Ta ló mọ̀?
Ta ló mọ̀?
Wọ́n ká ọmọ kéwù tí òun fún ọ lóyún, olórí ibú àfààní ọ.
Ó sì lọ béèrè wọn lé wọn.
Wọ́n ká ọmọ kéwù tí ọ ọ̀wá ń lé ẹ lóyún. Ọ̀wá ń sàṣà ọmọ pé tó ọba sọ ó kú. Ta ló mọ̀ láyé tá a wáyé?
Bá wọn ṣe.
Kọ̀sẹ́ ni ọmọ.
Ìyẹn dá sàlátù.
Tí ọba wa ṣe ń tọ́ mọ́, ẹ̀yin tẹ́ dá sàlátù lẹ̀, ìwọ náà ló tún rẹ̀ létí.
Alásàlátù 99 ó ti bá 92 sùn.
Dá.
Alásàlátù 99 ó ti bá 92 sùn.
Ó lóun dá sàlátù lẹ̀.
Ìwọ àìní alásàlátù sà.
Ó lóun lé yẹn 99, ó lóun ti dá 92 mọ́nú wọn. Àfa àlọ́sọ bẹ́ẹ̀ ò ní. Bàbá yẹn lálùbáríkà bẹ́ẹ̀ ṣe bá ń gbé wọn. Èsì ẹ̀kan nu. Ó lóun ní 92, 99, ó sì dá 92 mọ̀.
Mo lànà.
Ọtún lànà mẹ́. Ọlọ́run là ọ́. Sọ ìjọ nítorí tọ́lọ́run.
Torí Ọlọ́run.
Ẹ má rí bí àwàdà.
Ẹ má rí bí àwàdà.
Ẹjọ́ olúkálukú ronú tó bá délé.
Ronú tó bá
Hasibu li nafsik. Tí wọn náà bá wá dé lọ bí ẹ pé ǹjẹ́ mo mọ́?
Ṣé mo mọ́?
Wọ́n ní ẹgbẹ́ ìjẹ́ ìwojú agbo ẹ̀ẹ́rẹ́ pónú jẹnẹrétọ̀ ẹ̀ sì gbowó epo.
Ṣé wọn náà mọ́ DJ Kebas?
DJ. Kbas wọ́n sì fún ọ lówó epo. O sì re pónú jẹnẹrétọ̀. Fún tàǹkì sì wà ń bẹ̀, ó sì ló ó sì gbé lọ.
Ẹlòmíì tún wá paná yóò lè po ti tán.
Ẹlòmíì tó wá pa yóò lè kó ti dá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, wá sí bẹ́ẹ̀ yín náà wí. Torí ẹ lè má wò pé wẹ́dọ̀n kọ̀dọ́dọ̀ tí a dọ́dọ̀ yín.
Àwọn onítẹ̀ǹtì ń kọ́ bàbá. Àga dọ́sìn 44 yóò kó 41 wá.
Àwọn lọ rí ẹni ní bá bí ṣe lọ rí ẹ.
ننبئكم بما كنتم تعملون.
Owó epo tẹ́ ẹ gbà tẹ́ ẹ rà Fànú.
Jífànú.
Epo tẹ́ ẹ rà, tẹ́ ẹ lò, tẹ́ ẹ sì dá padà, jífà ni.
Jífànú.
Gbogbo ẹ̀ lẹ́pọ̀.
Gbogbo ẹ̀ lápọ̀.
Owó tí wọ́n rán ọ̀sẹ́ lòmíì tó jíṣẹ́, jífà ni. Ọ̀pọ̀.
Ẹni tó fowó 100,000.
Wọ́n sì hápọ̀wé lójú agbo, sì gbàgbé pé alápòwé ó sì tún gbéra rẹ sípè pé tọ́jà pé ọlọ́gbà kọ́mọ yìí ọ̀dálẹ́ èló ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Five five.
Àbáwọn olóṣèlú tí ẹ ò sí ẹ̀ ṣe é sọ olóṣèlú tí irọ́ ni rìn àwọn ẹjọ́ kó àárín kankan náà ni ọkà mẹ́lẹ̀ náà nù àárín kankan.
Àárín kankan.
Ẹ dákun kúrò láti ṣe wà lẹ́ àárín ẹgbẹ́ ẹ̀rí kankan ẹ̀
Ó tún di second time tún káàkiri.
Àárín kankan wàlá ẹ wo kọ́mọkàdé ń pa àkànṣí mbẹ ebe rò pọ̀ yẹ̀bá ẹ wo ẹ̀yẹ dúró mbẹ.
Yàwó lọ.
Kò sí nǹkankan second term, kò sí nǹkankan third term, kò sí nǹkankan fourth term.
Kò sí nǹkan kan onírè bí lọ́la ó pa á sí.
Kò sí nǹkankan ẹ̀kọ́lé òkè iná ni òun náà ti jẹ́
Lákéde. Kò sí nǹkan kan.
Kò sí sí.
Ẹ̀gbọ́n Big Daddy. Ẹ̀tún lọ́kọ̀ pure water.
Kò sí nǹkankan, Ọlọ́run náà ni wọ́n máa ṣe.
Mo lánàá lọ jẹ́.
Ta wá lọ́wọ́ là báyìí?
Ta lẹni náà tó lẹ́nu wá?
Ta ló là báyìí?
Ta ni?
Ẹja máa bira wa léèrè ta ni ọba wí. Èyí tó bá bọ̀ wí tó bá da sọ pé alihamudulilayi.
Dúpẹ́ fọlọ́run.
Èyí tó bá kù díẹ̀ káàtó, má crucify àfọ̀ oníwàásí.
Má bú àfọ oníwàásí.
Ìwọ ni o tún rẹ̀ ṣe.
Túra ẹ ṣe.
Ọ̀sẹ̀ ni ọmọ o.
Èsè ni tó mọ́ o.
Àfọlọ́ntọ́ dá wa o.
Àfọlọ́run tó dá wa.
A dùn níbí báyìí.
Ibi là á dúró.
Ìyá wa Hùsẹ́ínà.
Ìyàwó Hùsẹ́nà.
Àlékún kí Ọlọ́run.
Àlékún kí Ọlọ́run.
Àlékún kí Ọlọ́run.
Àlékún kí Ọlọ́run.
Ọlọ́run kó bá ṣe fún wa.
Ọlọ́run tó ṣe fún wa.
Àádáadáa yé.
Àádá àádá yé.
NEPA múná lọ.
NEPA múná lọ.
Ooru mú.
Òru mú.
Ẹ lọ jókòó ń ta.
Ẹjọ́ kò ń ta.
Ẹ tí ìdáná tán ni.
Ìdáná tán ni.
Ń dáná lọ.
Ebi ń pa mí.
Ebi máa ń pa mí. Níbo ń dáàdi wa?
Kò dábì wá.
Ẹ bá ń pe Ayọ̀ Adé.
Ẹ bá ń parí adé.
Mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ bá fẹ́ bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n ti bá rọ̀ bí ká.
Ṣùgbọ́n àná ti bá òbí ká ilẹ̀ mọ́.
Ntí ìyá ó tún fi máa bá Ayọ̀ Adé sọ̀rọ̀ ọlọ́mọdé àárí.
Ọlọ́run má jẹ́ àárín tí wọ́n fi máa bá Ayọ̀ Adé sọ̀rọ̀.
Ayọ̀ Adé àtàwọn yòókù rẹ̀.
Ayọ̀ Adé àtàwọn yòókù rẹ̀.
Ìtí wọ́n mi rí ìyá yìí.
Tí wọ́n fi máa rí Ọlọ́run má jẹ́ ọ̀sẹ̀lẹ̀.
Ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀. Torí pé bá tún rí ìyá yìí, wọ́n di ọrọ̀ ajé fún dàdá nínú.
Wọ́n di ọrọ̀ ajé fáwọn eléwé ọmọ nìyẹn.
Ìwọ ló wí o, òun ló wí, ó ló kọ́ o.
Ọmọ Mufasiu náà ni.
Ọlọ́wọ́ bá kẹ́ màmá wa o.
Ọlọ́run tó kẹ́ ìyá wa Hùsẹ́nà Táíwò.
Bàbá tí wọ́n kù láyé.
Bàbá tó kù láyé.
Ẹ̀ ní ráre.
Ẹ̀ ní ráre.
Ẹ̀ sì ní dààmú.
Ẹ̀ sì ní dààmú.
Àtúbọ̀tán yóò wá dáa.
Àtúbọ̀tán yóò dáa.
Ah, bàbá tó fẹ́ sanwó àdúrà. Ah, wàláì bàbá fẹ́ sanwó àdúrà. Àtúbọ̀tán yóò dáa.
Àtúbọ̀tán yóò dáa.
Ẹ̀ ní dídàkudà.
Ẹ̀ ní dídàkudà.
Ẹ̀ tí ń bá ní dùnú láyé ìfẹ́ kú.
Ẹni tó bá jẹ́ pé dùnú tiẹ̀ láyé ìfẹ́ kú.
Ẹ̀ tẹ́ bá ti ń sọ pé bíkú bá dé ó dé.
Bíkú bá dé ó dé.
Wájú ọ̀dà mọ́ ni.
Wájú ọ̀dà mọ́ ni.
Ẹ̀yìn òsùn Ẹgbẹ́ ọ̀tún ò ṣe é rí.
Ẹ̀yìn tó lò náà sún ọ̀. Ẹgbẹ́ ọ̀tún ò ṣe é bá sí.
Ẹgbẹ́ òsì ọ̀jọ́ra wọn.
Ẹgbẹ́ òsì ọ̀jọ́ra wọn.
Inú ní kí nǹkan dàrú.
Onínú kí nǹkan dàrú.
Èyí àdúrà wọn tó kọ́ mọ́sáàsì yóò àláyé fẹ́ parí ayé èwo.
Àbí.
Àwa táyé gbogbo ìṣe ike àlẹ́ ní ká yọ parí báyìí. Owó bàbá ní pé ká ìmọ̀mọ́ àtọ̀fì. Òkè bàbá wa gbà.
Bàbá wa gbà 5,000.
Wọ́n ní bàbá ń kókó wọ́n sanwó àdúrà Pé Ọlọ́run jàtúbọ̀ tán tí wọ́n Àtúnrẹ́ nìkan táwọn náà sanwó bàbá.
Wọ́n sanwó àdúrà bàbá. Ọlọ́run jàtúbọ̀ tán wọ́n dáa.
Bàbá abáyédúpẹ́ aréyàn méjì.
Abáyédúpẹ́ aréyàn méjì.
Tí ẹ bá ṣàdúrà fún yín.
Bàbá ṣàdúrà fún yín pẹ̀lú owó.
Díẹ̀ náà tó nù ké ní nǹkan. Bàbá wọn lórí obìnrin dáadáa.
Wọ́n lórí obìnrin dáadáa.
Ní òjẹ́ káwọn obìnrin ó sanwó
Ní òjẹ́ àwọn obìnrin ó dìde sanwó bàbá.
Àti ríyàn mẹ́ta tó ṣàdúrà bàbá wa.
Àti ríyàn mẹ́ta tó ṣàdúrà bàbá wa.
Àwọn èèyàn máa ti ń jáde sanwó bàbá o. Bàbá àtúbọ̀tán yóò da.
Àtúbọ̀tán yóò da.
Ẹ máa fáìn ni.
Ẹ máa fáìn ni.
Ẹ máa jayé.
Ẹ máa jayé.
Ẹ ní dààmú o. Al-Qur'an al-Azim.
Àbúrò lẹ́yìnmá wọ́n ní wá gbé mọ́tò bàbá wọn búlọ́ọ̀kù ojú ọ̀nà àti mọ́tò Camry tó mọ́tò bàbá wa Chief Imam. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ má bínú.
Ẹ bá ṣe alámúnasẹ̀rá kan ọgbà tá a bá mọ̀ ọ́.
Aṣọ alámúnasẹ̀rá kan ọgbà tá a bá mọ̀ ọ́.
Fún bàbá.
Fún bàbá.
Gbogbo tó kù tẹ́ ẹ bá lò láyé bàbá.
Tó kù tẹ́lẹ̀ láyé bàbá.
Ìdùnnú lẹ́ fi lò ó.
Ìdùnnú lẹ́ fi lò ó.
Ẹ sì ní ráre.
Ẹ sì ní ráre.
Ẹ bá ṣe alámúnasẹ̀rá kan fún bàbá.
Bisimilahi rahman rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak Alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab.
Corolla KNR 980 AA, Corolla bíi aṣkọlọ̀ báyìí ní wọ́n ẹgbẹ́ olóòmọ ń bí ẹgbẹ́ wa bá gbé torí Ọlọ́run.
Ẹja ṣe Amínà.
Ẹni tó lọkọ ti gbọ́ yóò wá gbé e.
Lẹ́yìn alámúnà sọ́lá ṣe fún bàbá.
Lẹ́yìn alámúnáṣẹ́ adájọ́ fún bàbá.
Alájí wa Ayọ̀adé.
Alhaji wa Ayọ̀adé.
À ń bọ̀ wá ṣe special prayer tiẹ̀ náà.
Àdúrà pàtàkì fún wọn bọ̀.
Torí pé ńgbà tí ẹnugbà tí Ọlọ́run ní bàbá ní káwa náà ó jọyìn lọ́jà yìí.
Lẹ́nu ìgbà tí bàbá mi jọyìn lọ́jà yìí.
Bàbá wa imam wọ́n jíṣẹ́ wọn tó pọnú rámálánà.
Wọ́n jíṣẹ́ wọn tó pọ̀ púpọ̀ púpọ̀ nínú Ramadan.
Ṣẹ̀ǹkó lókàkú náà lọ láǹkùn tí jẹ́ sí.
Lọ́ọ̀ni jẹ́ wọ́n pín nǹkan.
So a ṣe bisimilayi mẹ́ta.
Bisimilayi mẹ́ta.
Kul huwallahu mẹ́ta.
Kul huwallahu mẹ́ta.
Gbogbo ládàá tá a bá rí ń bẹ̀.
Gbogbo ládàá tá a bá rí ń bẹ̀.
Ọlọ́run kókó fún màmá wa.
Ọlọ́run kókó fún màmá wa Hussaina Taiwo.
Bisimilayi.
Rahman Rahim. Qul huwallahu ahad.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amin.
Gbogbo àwọn ọmọ màmá wa.
Gbogbo ọmọ màmá wa.
Ní àpapọ̀.
Ní àpapọ̀.
Wọ́n mú owó ₦200,000.
Wọ́n mú sum of ₦200,000.
Pé kó máa jẹ́ ìkẹ́ fún màmá àwọn.
Kó máa jẹ́ owó ìwọ ìkẹ́ fún màmá wọn.
200,000.
200K.
Ọlọ́run yóò bá foríjì màmá yín o.
Ọlọ́run kó foríjì màmá yín o.
Gbogbo èèyàn ọmọ náà.
Gbogbo èèyàn ọmọ náà.
Màmá kúta wàhálà dé.
Màmá kúta wàhálà dé.
Kò ní bọ́ sínú ayé yín.
Kò ní bọ́ sínú ayé yín.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Kátó sàdó Alájí Ayọ̀adé.
Kátó sàdó Alájí Ayọ̀adé.
Gbogbo jàmá tí ń bẹ níkàlẹ̀.
Gbogbo ẹni tí ń bẹ níkàlẹ̀ ní jàmá.
Ká máa mówó kẹ́bọ̀ láti sọ́pọ̀tà ọmọ lọ́wọ́ gbogbo ayẹyẹ lẹ́ẹ̀kan náà.
Owó gọ́lọ̀ ń kẹ́ màmá wa Hussaina Taiwo.
Kí àwọn ọkùnrin ká kọ́kọ́ wá.
Ọkùnrin ni kó kọ́kọ́ wá.
Kó tó ka àwọn ìyá wa.
Kó tó ka àwọn ìyá wa.
Ẹ̀ẹ̀kan náà ni gbogbo wọn ṣe.
Ẹ̀ẹ̀kan náà ni gbogbo wọn ṣe.
Lágbájá sọ̀pọ̀tì ẹ̀.
Sọ̀pọ̀tì ẹ̀.
Ọ̀yà kẹ́ màmá fún wa gbogbo ọkùnrin.
Ọlọ́run kẹ́ màmá fún wa.
Gbogbo ọkùnrin lápapọ̀. Ẹ̀yin ìyàwó ẹ dúró ná, ẹ jẹ́ gbogbo ọkùnrin ó jáde.
Màmá fún wa fi màmá sàlẹ̀ jẹ́nà.
Àfáàrà mi lé mẹ́rọ.
Gbogbo ọkùnrin. Amèlé bàbá Àjàdí Badmus, bàbá Màsíhù, bàbá ti dá pọ̀ fún wa.
Gbogbo wọn náà fowó lẹ̀.
Gbogbo àwọn bàbá náà wọ́n ń fowó sílẹ̀ yìí.
Màmá fún wa Olúwa kẹ́
Gbogbo àwọn ọkùnrin ká jáde lápapọ̀.
Fi màmá sàlẹ̀ jẹ́nà kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa.
Gbogbo ọkùnrin ní jáde yẹn.
Kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlẹ̀ jẹ́nà.
Wọ́n ní nígbà táwọn ọkùnrin ti délẹ̀ káwọn obìnrin náà máa bọ̀ nísìnyí.
Ọ̀yá gbogbo àwọn ìyá wa.
Gbogbo ẹ̀yin ìyá wa owó kọ́lọ̀ kẹ́yà wa káwa náà máa bọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ̀yin náà bá dìde ńlẹ̀.
Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlẹ̀ jẹ́nà kẹ́ màmá fún wa. Kẹ́ màmá.
Àwọn àfáà wa ìmáàmù ìmọ̀dọ́là àwọn náà fowó kẹ́lẹ́. Ọlọ́run kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa, fi màmá sàlìjánà kẹ́ màmá fún wa.
Olúwa kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa.
Chief Razili Fasola ₦1,000 wọ́n jíṣẹ́.
Fi màmá sàlẹ̀ jẹ́nà kẹ́ màmá fún wa. Kẹ́ màmá.
Gbogbo àwọn ìyá wa ni wọ́n mọ̀ wàdúrà wá yìí. Ìwọ náà má sùn lé mọ̀mọ́wò kẹ́bọ̀.
92 ẹ̀dá wákà dáadáa.
Fún wa fi màmá sàlìjánà kẹ́ màmá
fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa.
Fi màmá sàlẹ̀ jánà kẹ́ màmá fún wa. Kẹ́ Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlẹ̀ jánà.
Iyọ̀ kẹ́ màmá fún wa.
Àmín kẹ́ màmá fún wa Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlẹ̀ jánà kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa Olúwa kẹ́ màmá fún wa.
Òkú iṣẹ́ kẹ́ màmá fún wa Ọlọ́run kẹ́ màmá fún wa fi màmá sàlìjánà kẹ́ màmá Ọlọ́run kẹ́ ìbílẹ̀ màmá ó bọ̀ ìbílẹ̀ màmá ó bọ̀.
Wájú adájọ́ lẹ̀ ń fowó sí.
Wájú adájọ́ kẹ́ màmá fún wa Ọlọ́run kẹ́ màmá fún wa fi màmá sàlìjánà kẹ́ màmá ẹ ti máa mú bọ̀ máa mú bọ̀ bá.
Ọ̀dà wájú bàbá wa ìmọ̀. Owó ti jábọ̀ ìyá. Ó ní lọ́dà bí owó tẹ̀ mú bọ̀. Ó ti ọ̀nà sẹ́ẹ̀. À ojú àwọn àbá àṣà àbúwá ìlógó.
Lìjánà kẹ́ màmá fún wa.
Kò ní dàgbò owó tó dínkù. Ọlọ́run kọ́ bá kẹ́ màmá wa.
Ọlọ́run tó kẹ́ ya wa.
Wàhálà ìwájú adájọ́ náà mú wa lọ. Wọ́n tún mú mi lọ.
Adájọ́ àdúrà pọ̀ ni adájọ́ máa ń ṣàdúrà púpọ̀. Adájọ́.
A wá ṣe àdúrà fún bàbá ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà fún pẹ́lẹ́ Ọ̀ṣun.
Wọ́n ní ká ṣe àdúrà fún onísábàbí mọ́ṣáláṣí tá a rí nìsín.
Wọ́n ní ká ṣàdúrà fún onísábàbí mọ́ṣáláṣí tá a rí nísìn.
Bàbá ní ká ṣe súrátù dùà kan fún un.
Bàbá ní ká ṣe wàdúrà ẹyọ kan fún wọn.
Wọ́n ní lọ ń bọ̀ kọ́lọ́ wọn má bínú sí.
Wọ́n ní lọ bíbọ̀ wọn ọlọ́mọdé pàdé ìbínú ẹ̀.
Kọ́lọ́ nǹkan mọ̀ sí gbèjú lẹ̀.
Kọ́lọ́ mọ́ gbé wọn jù ú lẹ̀.
Gbogbo àwọn tá a bá mọ̀ wàdùà.
Gbogbo ẹni tó mọ̀ wàdùà.
Ẹ bá wa kà á.
Ẹ bá wa kà á.
Gbogbo ẹni tí ò bá mọ̀.
Ẹni tí ò bá mọ̀.
Ká máa ṣe àmín.
Ká máa ṣe Àmínà.
Sówó epo ní tó ń gbà wọn. Bismillahir Rahmanir
rahim. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولا سوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
Atẹ́gùn àdúrà yìí.
Àtẹ́gùn àdúrà yìí.
Bàbá ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Kọ́lọ́ wọn bá fẹ́ dọ́dọ̀ Gbogbo àwọn ọmọ tó wá kù yẹ́nyẹ́.
Wọ́n ní kọ́lọ̀ ń kó fẹ́ dọ́dọ̀ àti wàyàdé. Gbogbo àwọn ọmọ tó kù yẹ́nyẹ́.
Àwọn bàbá ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Wọ́n ní ká ṣe súrátù dùá fún yín.
Ká ṣe súrátù àdúrà fáwọn náà.
Látòrí àwọn àfáà wa tí wọ́n á jíṣẹ́ gbogbo àwọn ọmọ.
Látòrí àwọn àfáà tó wá ṣe gbogbo àwọn ọmọ.
Bàbá ní ká ṣe wàdúrà.
Àwọn bàbá ní ká ṣe wàdúrà.
À ń ṣe wàdúrà ẹ̀ tó ń gba kóòkì. Ẹ ní mẹ́ni wá síta ṣe ní ìsìn náà nù o. Wàdúrà kọ̀ọ̀kan gbogbo àwọn ọmọ.
Wàdúrà kọ̀ọ̀kan bismillahir Rahmanir rahim. Wàdúhà wal layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala.
وللآخرة خير لك من الأولى ولا سوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فهوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر.
Wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith.
Ntọ́ bá báyàn débi tọ́ bá wà ìní ọmọ fi ṣe. Béèyàn bá lówó débi tọ́ bá yà nìyọ́ ọmọ náwó náà ni.
Téèyàn bá lówó débi tí àwọn sáyà ó yà náwó ni.
Lẹ́yìn èyí.
Lẹ́yìn èyí.
Báwọn ọba lè kó odidi mọ́sáàsì.
Táwọn ò bá lè kó odidi mọ́sáàsì.
Ẹjọ́ wọn náà fún Ọlọ́run lówó mọ́sáàsì.
Ẹjọ́ wa náà fọ́lọ́run lówó mọ́sálásí.
Káwá yẹ àpò wa wò.
Káyé àpò wa wò.
Táwọn náà bá lè fọ́lọ́run fún mọ́sáàsì.
Tá a bá lè fọ́lọ́run fún mọ́sáàsì.
Odidi ọmọ nìbàdàn.
Odidi ọmọ nìbàdàn.
A ní kó fowó lẹ̀ fún mọ́sáàsì.
A ní fowó lẹ̀ mọ́sálásí.
Ọ̀nà bàbá mẹ́jọ náà èló ló fi lẹ̀?
₦1 million. Ó tó ní mi owó lọ́ǹtì tí a ₦1 million.
1 million àkọ́kọ́, 1 million kejì, 200,000 lẹ́ẹ̀kẹta, 2.2 million. Ó tó bàbá lè kọ́ mọ́sáàsì lódidi òun gbé lẹ̀.
Allah, 200,000
Mo ní kólúkálukú ọ̀yẹ́nu àkáǹtì rẹ̀ wò wá sí ló débẹ̀ ńjọ́ náà o.
200,000 ló wà
Ó ní bàbá wa látòsógbó, ó ní mo gbádùn, ó ní mo ti yẹnu àkáǹtì mi wò 1 million àkọ́kọ́.
1 million.
Làwọn yẹn bá ní àwọn olóṣèlú Atẹ́gùn mọ̀ ní àdéhùn ọmọ àlùbáríkọ̀lá àbá ìmọ̀mú àgbà gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àdámọ́lá hayatahu.
Ẹni ọba promise àlówó gbọ́dọ̀ san, ó ní ẹ fún black card number àfi jùà 1 million kíní jùà.
1 million kejì, 200,000 wà dùn.
Ìwọ̀n ń lọ, mo ní ayọ̀ odidi ọmọ wa 10% àfa náà ti ń ó sì ṣe dáadáa.
Ó ṣe dáadáa ní sọ iye rẹ fún ọ.
Ó ṣe dáadáa. Àwọn náà fẹ́ sanwó mọ́sáàsì báyìí.
Àní sọ iye rẹ fún ọ. Àfẹsẹ̀wọ̀ mọ́sálásí báyìí.
Yí àkáǹtì rẹ wò.
Yí àkáǹtì ẹ wò.
Kódà bẹ́ẹ̀ yẹn rìtáyà.
Bẹ́ẹ̀ yìí táyọ̀ owó sì wọlé.
Àkáǹtì sì wà mẹ́.
Àkáǹtì bẹ́ẹ̀.
Ẹ olúkálùkù wá wo àkáǹtì ẹ bẹ́ẹ̀ ṣe jókòó yìí.
Wọ àkáǹtì yẹn mẹ́lẹ́mẹ́rọ.
Ọlọ́run mọ bó ṣe rí o.
Ọlọ́mọ bó ti rí o.
Bákàǹtì rẹ ṣe wá rí un.
Bákàǹtì rẹ ti rí.
Mọ̀ mọ́ wọlé Ọlọ́run bọ̀.
Mọ̀ mọ́ mọ́sálásí bọ̀.
Wọ́n gbé ₦50 àkáǹtì rẹ.
Tó bá yẹ pé ₦50 Mú bọ̀.
Máa mú bọ̀. Wọ́n bá ṣe 1,000.
Bá ṣe 1K.
Ọlọ́run rí ọ.
Jọ́lọ́ rí ọ.
Owó mọ́sáàsì bísímìlà.
Àwọn mùkádàmú àgbà kàdíyà gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́kọ́ dìde. Bàbá mi ti kọ́kọ́ dìde.
Ṣé bákàǹtì ṣé ò ṣe rí rè?
Bàbá mùkádàmú àgbà.
Wọ́n ní five hundred àkáǹtì tàwọn ọmọ.
Àáfàá lórí 500 dídá.
Tó bá jù bẹ́ẹ̀ lọ sí aṣọ fọ́lọ̀ kó mú mi wá.
Bàbá dájọ́ kò ní
Ẹ yẹn gbọ́dọ̀ sọnù o.
Ẹ ṣe èmi lọ́kọ̀ yẹ.
Bàbá wo lórí alásàrò?
Bàbá wo lórí ọlọ́sọ̀rọ̀?
Láti mú mọ́sáàsì wá.
Àwọn náà mú mọ́sálásí amẹ́lẹ́mẹ́.
Àmẹ́lẹ́ bó làkáǹtì rẹ̀ ṣe rí. Ó ní 500 làkáǹtì ohun márùn pọ̀. 500 làkáǹtì àmẹ́lẹ́. 1,000 tí bàbá wa jàdí 1,000.
Bàbá Justice.
Àmẹ́lẹ́ 500 làkáǹtì rẹ̀, ọlọ́run làkáǹtì rẹ̀ o.
Amẹ́lẹ́.
Ọyọ owó mọ́sáàsì bísímìlà.
Owó mọ́sálásí jàmá lọ́kùnrin kó kọ́kọ́ dìde. Ká máa mú mọ́sálásí DJ wọn náà mú wá ọ̀ṣàgbà owó kan lẹ́ẹ̀kan.
Owó ilé Ọlọ́run.
Owó mọ́sálásí jàmá lọ́kùnrin kó kọ́kọ́ dìde.
Wákàtí máa fi dìde, ẹ rántí wákà kan.
Mo ti bá ọkọ lé rẹ̀ Ọlọ́run yá rọ̀bì. Bẹ́ẹ̀ni náà kọ́ tèmi rọ̀bì Ọlọ́run.
Bàbá Bello. Ṣé èèyàn mẹ́rin náà ni ó sanwó mọ́sálásí bá ṣe ròyìn tó yìí? Aláàjì wa Ayọ̀ Adé.
Ẹ̀rù bà àwọn èèyàn pẹ̀lú àkáǹtì wọn ni.
Àkáǹtì nígbà èèyàn lẹ́rù. Ọdẹ máa mú tẹ́ ẹ bá níbọ̀. Ẹ má wo àkáǹtì yìí mẹ́gbà náà.
Bẹ́mi náà kọ́ tèmi rọ̀bì Ọlọ́run.
Mo ti bá ọkọ lé rẹ̀ Ọlọ́run yá rọ̀bì. Bàbá olóyè ọ̀hún àpò kan làkáǹtì yìí. Rọ̀bì Ọlọ́run. Kọ́ lé rẹ̀ Ọlọ́run yá rọ̀bì.
Kọ́ tèmi rọ̀bì Ọlọ́run.
Ẹ̀dà wọn láwọn náà kọ́ yọ Ọlọ́run.
Ọlọ́run yá Rabbi.
Alájà ọlọ́ba dúró tì yín.
Èmi náà kọ́ tèmi Rabbi Ọlọ́run.
Owó ilé Ọlọ́run o. Àwọn ìyá náà ti mú ilé Ọlọ́run bọ̀.
Kọ́lé
Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ọlọ́run Al-Qur'an al-Azim.
Èmi náà kọ́ tèmi Rabbi Ọlọ́run.
Ọlọ́run bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan náà kọ́lé tiwa.
Àmín.
Bá a ṣe dá sí Ọlọ́run, Ọlọ́run dá sí tiwa.
Ọlọ́run dá sí tiwa náà.
Nbá ní nbá dá sí.
Ìbá ní ìbá dá sí.
Ọlọ́run fún wa ní ládàá.
Ọlọ́run fún wa ládàá.
Mo ní ọkàn mi ò fílẹ̀.
Mo ní ọkàn mi ò fi lẹ̀.
Ọlọ́run fún wa ládàá.
Ọlọ́run fún wa ládàá.
Mo ní mo fílẹ̀.
Mo ní mo fi lẹ̀.
Ọlọ́run fún wa ládàá.
Ọlọ́run fún wa ládàá.
Lálálàlà kú wàtà.
Illa billahi al-aliyyil azim.
Al-Imam Tajudeen Atofihàn.
Bàbá Ìmáàmù Tajudeen Atófihàn.
Bàbá wa Imam àgbà ní ká ṣe alámúná sàrákà fún wa.
Bàbá ní ká ṣe alámúnáṣe ẹyọ kan fún wa.
Wọ́n ní ìbànújẹ́ ò ní bá yín o.
Ìbànújẹ́ ò ní bá yín.
Bismillah.
Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak. Wa wada'na anka wizrak. Alladhi anqadha dhahrak. Wa rafa'na laka dhikrak. Fa inna ma'al usri yusra. Inna ma'al usri yusra. Fa idha faragta fansab. Wa ila rabbika farghab. Wọ́n ní lóòkọ́ gbogbo ọmọ lóòkú owó mọ́ṣáláṣí ₦50,000.
Owó mọ́ṣáláṣí kọ̀ọ̀kan ọmọ lóòkú. Ẹ má dòrí ọmọ pọ̀ sáré o. Ẹ má dòrí ọmọ pọ̀ sáré.
Àwọn ọmọ lóòkú ẹ̀ ní kájú
Àwọn ọmọ lóòkú 50,000.
Ọmọ lóòkú 50,000.
Ẹ fún wa lówó mọ́ṣáláṣí.
Dèdè owó fìdá òde yóò pa ń bọ̀.
Bàbá Ìmáàmù Tajudeen. Wọ́n wá ní ká ṣe àdúrà special prayer fún bàbá wa àgbà.
Fún bàbá wa àgbà kẹ́sí àdúrà fún wọn.
Pé kí Ọlọ́run kó fún wọn lálékún àlàáfíà.
Kọ́lọ̀ ń dákun kó fún alálékún àlàáfíà.
Allahumma anta salam.
Ọlọ́run o, ìwọ lọ́ba àláfíà.
Wa minka salam.
Ọ̀dọ̀ ilẹ̀ àláfíà tí wà.
Wa ilayka yarji'u salam.
Bọ́láfíà bá gbọ́ ẹ̀dá ọ̀dọ̀ yẹn ni ó padà sí.
Fàyíkà rabbana bisalam.
Ọba tí fi àláfíà tọ́jú ẹni yóò fi tọ́jú yín.
Allahumma anta salam.
Ọlọ́run ọba àláfíà, ọ̀dọ̀ ilẹ̀ àláfíà tí wà.
Fàyíkà rabbana bisalam.
Ọba tí fi àláfíà ṣe ìkẹ́ ni yóò fi ṣe ìkẹ́ yín.
Allahumma anta salam.
Ọlọ́run ọba ọlọ́ba àláfíà.
Wa minka salam.
Ọ̀dọ̀ ilẹ̀ àláfíà tí wà.
Fàyíkà rabbana bisalam.
Ọba tí fi àláfíà sọ̀rọ̀ ẹni yóò fi sọ̀rọ̀ ẹni.
Wa ta'alayt.
Ọba tó ga.
Ya dhal jalali wal ikram.
Ọba tí èso ẹni tó lápẹ́lẹ́ bí rẹ.
Innaka la tukhliful mi'ad.
Kò sẹ́ni tó ṣàdéhùn fún tó yẹ.
Gbogbo ibi tálàfíà ọba kù sínú ara yín, ọlọ́njọ́ ọmọ lékún.
Ọlọ́run tí ó máa lékún nínú àláfíà ara yín.
Má jẹ́ kẹ́ ẹ fi hospital tó dáa jù jẹun àwọn ọmọ yín.
Má jẹ́ fi hospital tó dájú jẹ́ àwọn ọmọ yín.
Ẹ kì í sóore ni pé best hospital ní dáàdi wá wà.
Bẹ́ẹ̀ sọ́jú jáde ọ̀rọ̀ ìṣó.
Best hospital ní òyìnbó oore kọ́ Gbogbo tó bẹ́ẹ̀sì tó máa ṣe é fún ni tẹ́ fi dúpẹ́ pé bímọ lẹ́ẹ̀mọ̀ rí lára àwọn ọmọ yín.
Òye kan. Lẹ́ẹ̀mọ̀ rí lára ọmọ.
Wọ́n làbá mọ́mọ́ àgbà ọlọ́njọ́ ṣe bẹ́ẹ̀.
Alábàámọ̀ àgbà ọlọ́run jẹ́ ṣe bẹ́ẹ̀.
Wọ́n làwọn lọ́la kú wọ́n
Ilá abilá ilá ayé
Gbogbo àwọn ọmọ lọ́wọ́ kú.
Gbogbo àwọn ọmọ lọ́wọ́ òkú bàbá wa ìmáàmù ìmọ̀dọ́là. Olówó àdúrà bàbá ni.
Bàbá wa imam.
Bàbá ìmáàmù ìmọ̀dọ́là.
Bẹ́ẹ̀ ni, àpò náà ni. Wọ́n ló wá àpò fún bàbá wa imam.
Wọ́n lówó àdúrà fún bàbá ìmáàmù àgbà wọn.
Wọ́n ní kí á fi tọrọ àdúrà fún bàbá wa lérí àlàáfíà táwọn wí wọn.
Káfi tọrọ àlàáfíà fún bàbá wa lórí àdúrà táwọn wí wọn.
Àpò bàbá wa gbà ní ọlọ́.
Àpò bàbá ìmáàmù àgbà ní ó lọ.
Gbogbo ẹni tó bá fẹ́ fi kún un.
Ẹni tí yóò bá fi owó sápò bàbá ìmáàmù àgbà.
Bàbá ń gbà á.
Àti bàbá àti bá ní ọ́ àsanjọ́ ni. Àwọn ustaz wa tí wọ́n náwó látàárọ̀ yìí. Irú súnà tí yìí dá o.
Yóò tún mú yẹn, yóò mú súnà wù yẹn ṣe.
Wàhálà àpọ̀.
Wọ́n ti ẹjọ́ náà ni ẹ ọgọ́ ọ̀kan.
Dání.
Mẹ́ta wọ́n fi òsì lẹ́pọ̀.
Ẹ̀yìn mọ̀ pé mẹ́ta.
Èmi àfa rẹ̀ gan wọn àfi kankan sí ńlá kò. Ẹ̀yin ní kó mẹ́ta.
Ọlọ́run ló lẹ̀san.
Ọlọ́run tó lẹ̀san àṣẹ̀san fún mi.
Ọlọ́run tó lẹ̀san àṣẹ̀san.
Àfowósẹ̀san, àfọmọsẹ̀san, àfàyàsẹ̀. Ẹ̀san tí ń bọ̀.
Bàbá owó ẹ̀san.
Ẹ mẹ́ka, ẹ mẹ́ka.
Ẹ mẹ́ka, ẹ mẹ́ka.
Ẹgbẹ́ wa bá náà ní.
Owó ẹ̀san ti dé. Yóò wá lẹ̀san tá a wá béèrè lẹ́ẹ̀kan.
Orí tébù wọn fi síkì sápò mi o.
Bàbá ìmọ̀mọ̀ àgbà láwọn yọ̀ǹda kẹ́kọ̀ọ́ sápò.
Ẹ tún tún kà ní. Ń ti ń pọ̀ jù báyìí.
Ẹ̀yà tún mi kó wá náà bíi náà. Ẹ tún mi kó wá náà bíi náà àpò méjì méjì àbọ̀.
Balógun náà lẹ́yọ̀ ọ̀kan, ẹ̀fọ́ lẹ́yọ̀ ọ̀kan, ẹ̀fọ́ balógun lẹ́yọ̀ ọ̀kan.
Ẹ fún balógun lẹ́yọ̀ kan.
Ẹ̀fọ́ lẹ́yọ̀ ọ̀kan. Allah Akbar.
Bàbá ìmọ̀mọ̀ àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n ní kí n ṣe àdúrà fún àwọn àlùfáà wa padà.
Wọ́n ní kí a ṣe àdúrà fáwọn àfáwà yìí padà.
Bá a ṣe ń ṣe àwàdà yìí.
Bá a ti ń ṣàwàdà yìí.
Bàbá wa.
Alájọ Arówólò wọ́n fowó sápò bàbá ìmọ̀mọ̀ àgbà.
Ọmọ ìyá àwọn àbúrò wọn nù. Abẹ́rẹ́ ìbẹ́ ṣe á ṣe bẹbẹ látàárọ̀.
Súnà wọn yìí dáa káwọn kan là.
Kò sí súnà tí ò dáa. Ntọ́ bá bá lára olúkálukú ni.
Ìtí súnà bá bá láwọn oníkálukú ní fi sọ̀jà lẹ́jọ́ kan wọn pa níbi ègbé owó.
Wọ́n bá bá ń tà ń wí.
Tó bá bá òsì láyé èèyàn yóò máa jà nígbà nábì ègbé owó ń jò kú. Kò serious.
Ṣùgbọ́n bá níná lára wọn.
Ó bá níná lára wọn.
Ibi yòówù tí wọ́n bá wá yà sí.
Ibi yòówù tó yà sí.
Wọ́n mọ̀ ẹ̀ náà.
Wọ́n mọ̀ náà náà ni.
Nígbà tí bàbá ìmáàmù àgbà tí wọ́n bá ń ṣe kó mọ láìpẹ́ yìí.
Ìgbẹ́jọ́ bá ìmáàmù àgbà bá bá àgbà mi ṣe ìkómọ láìpẹ́.
Ó lè dàrú ẹlòmíì lójú pé àdúrà bàbá tó mú máìkì lẹ́ kí n tèmi àti ẹ.
Bàbá ń bímọ lọ tààrà.
Àgbẹ̀yàwó mi.
Ẹ pariwo sẹ́wù ni. Ẹ tún.
Ẹnìkan wá ní ṣé kò mọ dàdá nìkan lọ sọ.
Dàdá
Ìkómọ la ṣe tó tó báyìí.
Wàláyé anadẹni
Ẹ mo ní nítorí pé àyè sáàfà hun.
Àyíṣà àfà hun.
Àfà káàfà lọ́mọ gbowó gidi.
Àfà káàfà.
Wọ́n wá pè wọ́n jọ súnà ọmọ rẹ. Ọwọ́ á mú ₦500. Wọ́n bá ní ìmọ̀ 500 iyọ̀ lówó àfà. Iyọ̀ lówó àfà.
Àfà lèmi náà.
Àfà lèmi náà irú tó ọmọ ìgbà lọ.
Wèrè.
Àfà ṣe bí ma tó pé wọ́n bí súnà ọmọ rẹ̀.
Ẹ̀nà ẹlòmíì ló tiẹ̀ kó lọ́jọ́ kẹta lọ́mọ pin.
Àdáde ló tó kó yìí. Bàbá wa ṣe wọ́n ṣe wàlímà láìpẹ́ yìí.
Bàbá ṣe wàlímà láìpẹ́ yìí.
Wọ́n gbowó kònà fún bàbá náà ìbí.
Wọ́n gba owó kan náà bàbá náà bí.
Bàbá bọ́ tó gbowó kònà fún mi.
Wọ́n tún gbowó kan náà bàbá Fásiwá gbà.
Wọ́n gbowó kònà fún dàdá ni.
Wọ́n tún gbowó kan náà fún dàdá ni. Bàbá big ẹ wá lọ ní big daddy.
Èmi wá ń bi dàdá yìí rẹ̀ pé kí ló ti bá mi gbà Wọ́n lẹ́sẹ̀ join ní ẹ̀ tí mọ̀ kankan.
owó kònà fún wa.
Wọ́n tún gbowó kònà fún wa.
Wọ́n ò wó pa wọn lọ̀gá. Wọ́n ò wó pa wọn bàbá.
Àáfàá tí bá ná yọmọ rí.
Àáfàá tí bá ná yọmọ rí ni.
Ìtì máa fi nǹkan ìbíkà.
Ìtọ́ wà lápò.
Ìtì máa fi jẹ ìbíkà. Yàtí kà máa fi gọ́ ìbíkà.
Ìtọ́ wà lápò rẹ̀ mú jáde. Èyí tí ò sojú rẹ̀ yẹn tó sí ń bẹ̀ yóò wá bọ́ ńlé.
Ìtì ń bẹ lọ́ọ̀rẹ́ tó bá ti jùlẹ̀ báyìí mi ọ̀bọ̀ bẹ́ẹ̀.
Ìmí ò bọ́ bẹ́ẹ̀.
Sọ́tọ́ ọbẹ̀ ìdíwọ́ báyìí kò ní bọ́ńtò tọ́ ìmí náà ní bọ́.
Ìmí ò ní wọ bẹ́ẹ̀ wo típà as a case study. Títí kò bá jẹ́ ọ̀pẹ́nu ẹ̀ kò ní bómi.
Irọ́ Alájí wa jẹ́ lọ.
Alájí wa.
Àbájọ ẹ̀ tí ìnáwó tó jẹ.
Ajíwa Muhammad
Aláwọ̀ sọ̀lì àlá.
Sẹ́yìndé.
Ọdẹ mẹ́ta sàlá túlẹ̀. Ẹ Asimiya Muhammadu. Bẹ́ẹ̀ bá jẹ́ Asim bí ọba lè tọrẹ bí ànẹ́bí àpàrọ̀ kọ rẹ̀.
Àpàrọ̀ kọ yẹ.
Ṣùgbọ́n Asimu tí bá tànẹ́bí mu.
Tí bá tànẹ́bí mu ẹ fún bàbá lówó.
Orí ẹlòmíì ti gbóná báyìí o. Ọgbọ́n táwọn bàbá ti lówó. Ṣé tí wọ́n bá rọ́ọ̀ṣì ni wọ́n sọ̀rọ̀?
Kí ló sọ ọ́
Sọ́ọ̀lẹ́ bá ta sọ́ọ̀bù kò tẹ̀kùn.
Kí ló mú lè po tí ń ṣàìsùn?
Ìwọ náà sáà ti báyìí. Sọ̀tí ẹ̀ wá sí ìmọ̀ Ọlọ́run wà pẹ̀lú yín.
Ṣégun Hashim Ọlọ́run wà pẹ̀lú yín.
Ọlọ́run ní dá yín láàmú.
Ọlọ́run ní dá yín láàmú.
Ọlọ́run sì ní wàhálà.
Ọlọ́run ní wàhálà yín.
Tọrọ yín ọba yàtọ̀.
Tọrọ yín ọba yàtọ̀.
Ọlọ́run jọ máa dá Ọlọ́run ò fi bú Islam.
Yóò máa dá sí ni. Ọlọ́run ò fi yín bú Islam.
Ọlọ́run ò ní fi Islam bú ẹ̀yin.
Ọlọ́run ní fi Islam bú ẹ̀yin náà.
Àti gbogbo ọmọ lóòkú tó.
Àti gbogbo ọmọ lóòkú yẹ́yẹ́.
Àti gbogbo àwọn tẹ́ bí lọ́mọ.
Àti gbogbo àwọn tẹ́ bí lọ́mọ.
Àti máa fi ojú yìí mà àti rí àwọn nǹkan gbà.
Àti rí àpẹẹrẹ lórí erípa àlà ìkírun yín.
Àmọ́ irọ́ irọ́ máa ṣe. Àti rí àwọn ntọ́pọ̀ tá a fi pa ní ta níjókòó yìí gan.
Àní àmàlà àti rí àwọn tó pọ̀.
Má bẹ̀rù ọmọ ó ti yí àwọn èèyàn. Ìtàn rí wá ń yà wá lẹ́nu pé ṣé kó tún lè rí báyìí kó tún rí báyìí.
Bí àtẹ́yìn lẹ́ẹ̀kan náà.
Àbá ọba yàtọ̀ yóò máa dá sí.
Yóò máa dá sí ni.
Bàbá ìmáàmù lọ sọ bẹ́ẹ̀.
Bàbá ìmáàmù àgbà ló sọ bẹ́ẹ̀.
Látòrí yín.
Látòrí Gbogbo ọmọ lọ́wọ́ òkú.
Gbogbo ọmọ lọ́wọ́ òkú. Iná àtẹ́ná.
Iná àtẹ́ná kal-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Haji Ibrahim INEC.
Bisimilayi lílàáfì fún bàbá wa.
Bisimilahi rahman rahim. Li'ilafi Quraysh. Ilafi muhlata shita'i wa sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Subhana rabbika rabbil
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ kú àtàárọ̀ o, ẹ káàbọ̀ o, sí dáadáa lẹ́dí. Akíyín o, Ọlọ́run akíyín. Ìgbà sí Muhammad máa ṣe o, ó ti dáa kò ní bàjẹ́. Làákàrí rẹ Ọlọ́run níjọ́ dàrú. Kádébì kankan sọ tó bá bẹ̀ mú kó sì bí mutabak. Àwọn afá máa ń pè é mutabak. Ọlọ́run tó fọ Ọlọ́run nípa bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run nígbà padà sí ibú. Olòlò ní mú ọ. Làákàrí rẹ ò ní dàrú. Ọmọ wí, ọmọ tó, ọmọ wí, ọmọ gbé òkè, ọmọ gbé odò, gbogbo ẹ̀ ṣe déédéé. Ọlọ́run nípa bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọ wà láṣepẹ́ o, ọ láṣepẹ́, ọ láṣepẹ́. Iná àti.
Iná tẹ́ iná fún bàbá wọn síwájú iná tẹ́ iná kẹ́kẹ́ ọ̀sán àṣọ ilé rọ́bì kan ní ẹ̀hẹ́
Ẹni sábàbí àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá a fi ń ṣàdúrà fún ọmọ lọ́wọ́ òkú. Ó náà ni Alhaji wa Tajudeen Imam Atóbìyàn. Ó ṣe dáadáa púpọ̀. Ọmọ lọ́wọ́ òkú tí màmá wa ń ṣaláìsí yìí, òní máa rán sí alọ́jà nígbà wẹ̀kọ́ àti gbogbo gbà. Dàdá ni ọ̀sìn máa yẹ ráìsì tó rù lọ́lé. Yóò ráìsì tá a lọ lúwẹ̀ alọ́rẹ̀ òní à ráìsì pọ̀ gbogbo lẹ́yìn láti ìpín ká sónù sónù là máa fi abẹ́ làdá ní alásàrò ni alátìbí ni sónù sónù là máa pín. Orí rẹ̀ ń kárí inú ìlú yìí láì tí ì mọ̀ wọ́n ló ṣe sàbàbíà. Wọ́n ṣe lómi àwọn fẹ́ wọn ní kíní kan ní àbí bẹ́ẹ̀ kọ́ ẹlòmíì yọ máa da lẹ́yìn ọmọ dàrú ń dára rẹ̀ rù.
Ọlọ́run ọba o, Tajudeen, àpàdà síbò ní tọ́sí ọ.
Àmín.
Òní dòlò sí káyà yìí.
Àmín.
Àfáàní Ọlọ́run ọlá sájẹ́ ẹ̀dá ayáwó àgbàlagbà lọ́wọ́ ẹ̀mí rẹ̀ ó gbọ́ ọ́ lálàáfíà.
Àmín.
Òní fipọ̀jù lọ ayé rẹ̀ ìdẹ́ra ló ìlú iná àtìnà.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar.
Àwọn tọrọ fún ọmọlóòkú náà títí ránṣẹ́ sí à láti máa lọ́wọ́ ní àwọn nǹkan gidi ni o, àlè máa sọ ní ọkọ̀ àyà. Tó ń ṣe láì sọ̀rọ̀ rẹ̀ lọ́jà.
Tísà.
Tó ọlọ́wọ́ lásán ẹ̀dá.
Tísà. Tísà.
Àpadà síbọ̀ ọlọ́mọdé ọ̀tọ́ sí o.
Tísà.
Gbogbo mi tó bá wà kádàrá burú ọlọ́mọdé kò lé lórí. Ẹ bá a sà ní
Àmín.
lílàáfì.
Bismillahir Rahmanir rahim.
Bàbá tí a jẹ́ ọkọ aláìsí ọlọ́fin lálàáfíà.
Àmín.
Ọlọ́fin lálàáfíà.
Àmín.
Ọlọ́fin lálàáfíà.
Àmín.
Àlàáfíà tó péye ọlọ́fin lálàáfíà. Iná àti.
Bismillahir Rahmanir rahim. A'tainaka al-kawthar fasalli li rabbika wanhar.
Àbá wa tí wọ́n ránlẹ̀ ọmọ àbúrò alájọ Asim ó ṣe dáadáa púpọ̀. Nígbà tí ẹ̀rí irun láwọn tó wà ní àwọn ẹja máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àgbà tó sì ń gbówó lẹ̀ tó Ọlọ́run ṣàánú wọn náà.
Sàsálà. Àmín.
Ọlọ́run jẹ́ ọmọ òsì láéláé.
Àmín.
Ìpọ́njú òní dọ́dọ̀ rẹ̀.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi ilẹ̀ alẹ́ ilẹ̀.
Wọ́n fún alájọ Àjàdí Badmus ọlọ́jọ́ ọ̀dà fẹ́ kalẹ̀.
Àmín.
Ẹ lápá nínú ìlú, ẹ lápá lọ́dọ̀ àwọn àfáà pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀yin náà pẹ̀ láyé.
Àmín.
Dáadáa lọ́lọ́run máa ṣe fẹ́yìn náà.
Àmín.
Aláyọ̀ wa ní ìgbé ẹ̀mí yóò rẹ́ lọ́làáfíà. Ọlọ́run ṣàánú yín o. Ẹ̀dó tí àdínní Ọlọ́run dòó tẹ̀yìn náà. Wọ́n ká gbogbo gbajúmọ̀ tó wá sí àyè. Ọlọ́jọ́ ọ̀dà fẹ́lẹ̀ kọ̀ọ̀kan.
Àmín.
Ní náà tì.
Bismillahir Rahmanir rahim. A'tainaka al-kawthar fasalli.
Gbogbo ẹbí àná ọ̀rẹ́ tó wá síkú màmá wa yìí ọlọ́jà wa náà láti bọ̀ tán rí. Lọ́lá húlà.
Illa billahi.
Gbogbo àwọn aláṣekú wa lọ́dún sábà kẹ́bà ní. Bismillah kúrò ọ̀la.
Bismillahir qul huwallahu ahad Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Ayé wọn àwọn ọlọ́jọ́ dáa.
Àmín.
Padà sí ìlú ọlọ́jọ́ tó ṣe.
Àmín.
Ọlọ́run bá ara kọ̀ọ̀kan fúnra ara wọn.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلمين وعلينا الله أو ما أرزقنا بقولي بعد فوفاة بتقوى. لا إله إلا الله.
Mọ̀láìkà kan ń bẹ àsàrà ìlú ní jẹ́. Kò níṣẹ́ méjì ju kó gbẹ̀mí èèyàn lọ. Àlejò tí mo nílé lọ ní Ọlọ́run ọba máa ti jẹ́ kó wọlé wá kí gbogbo wa. Lọ́jọ́ tó bá dé, Ọlọ́run á ní ìwọ àsàrà ìlú lọ́jà iṣan tó gbé apá dúró. Ìgbà yẹn làlápá gbápá tí ò ní ra apá gbé mọ́. Ọlọ́run á ní ìwọ àsàrà ìlú lọ́jà iṣan tó gbẹ́sẹ̀ dúró. Ìgbà yẹn lẹ́lẹ́sẹ̀ á gbẹ́sẹ̀ tí ò ní rẹ́sẹ̀ gbé mọ́. Tí àsàrà ìlú bá wá débi iṣan tó gbé ẹ̀mí dúró, ẹlòmíì àyàgbẹ́ sára. Ẹlòmíì àbí ni wọ́n fi máa ń pé èèyàn tó bá súnmọ́kù dáadáa, àwọn nìkan wọlé kí wọ́n lọ gbé jáde. Ẹni kálukú ti ń di mọ́tẹ́lẹ̀ rí, á wá dàbẹ̀ gbé, ẹ dákun ẹ bá ń gbé, làwọn ọmọ òkú á máa pariwo, ẹ jọ̀wọ́ ẹ bá ń gbé, làwọn èèyàn òkú á máa pariwo.
Ó dinú yàrá oníyà kan. Yàrá tí ò sí bẹ́ẹ̀dì níbẹ̀, mi ò lè sùn without AC kò sí nínú yàrá tí mo wí yẹn. Iṣẹ́ rẹ̀ tí kálukú abágbáyé ṣe ní ó dìbò sùn, ní ó di fáànù fún kálukú wa. Ìgbà yìí làwọn màláìka méjì kan tí kan ń jẹ́ Mọ́ńkárì, tí kejì ń jẹ́ Nàkírù, wọ́n wà dé pẹ̀lú ìbéèrè lẹ́nu wọn wípé ìyá bùnà Ádámà. Ìyá bùnà Ádámà. Tarakita duniye àmì duniye tarakatika. Wọ́n ní ìwọ ọmọ ànábì Ádámà, ìwọ ló fayé lẹ́ni àbáyé ló fi ọ́ sílẹ̀. Àìnà máa lùkà. Owó tó torí ẹ̀ padìndín èèyàn dà lónìí o. Àkáǹtì rẹ tó ń sáré pé kókún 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 kókún. Àkáǹtì ìdálé nìyí o. Pàṣíbùkù rẹ tó lè fi bẹ́ẹ̀ni kankan ṣeré. Pàṣíbùkù ìdálé nìyí o, kò wúlò fún ọmọ. Àìnà lè sáànù kàlífàsí o. Ọ̀rẹ́ wa, ẹnu rẹ tó mú jẹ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  tó jẹ́ kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí ọ kó mú jẹ gbé. Kí ló wá ṣẹnu náà lónìí o? Wà máa àsìkà àtàkà. Ọ̀rẹ́ wa, kí ló wá dá ọ lákẹ́? Àìnà lè bá a ṣùkà. Àwọn aṣọ olówó iyebíye tó ṣèṣì bàjẹ́ lọ́wọ́ àbúrò ẹ tó sì torí ẹ̀ tó já òkun ẹbí. Aṣọ náà dà lónìí o, kò wúlò fún ọmọ. Aṣọ yẹn gangan kò súwá sẹ́ni tó lè wọ̀, wọ́n ti lọ kó tọrọ fáwọn aláìní. Àìnà wàjì ó kálí jẹ̀mí lu. Ojú rẹ tó wẹ̀rọ dáadáa, tọkọ rẹ ń sọ pé òun ṣàfẹ́ kìsì rẹ ni, àtìyàwó rẹ tó níwọ̀ ló rẹwà jù láyé. Ojú tó ti ń fìgbà kan dẹ́tẹ̀lẹ̀ rí, kí ló wá ṣojú náà tó fi di nǹkan tó ń jẹrà lábẹ́ yẹ̀pẹ̀ lónìí sẹ́? Àìnà àbá àbùkà. Àní àìnà àbá àbùkà. Àwọn ọ̀rẹ́ rẹ tẹ́ ní kò rí òsùn nìyí. Hábà, kálukú ti padà sílé. Òríṣẹ́ rẹ̀ tí kálukú àtàbàgbáyé ṣe ní ó dìbò sùn, ní ó di fáànù fún wa lọ́jọ́ tá a bá kú, òun nìkan náà ni ó sì kú pẹ̀lú wa. Yà ti sọ̀bà òmìngèrè ntìzọ́rí. Ayé lóyún, mo máa máa jáde lọ ni, mo lọ sóde orin. Ayé lóyún, mò ń padà bọ̀ nínú ilé nílẹ̀ Báyọ̀mí. Ọ̀tá ṣe bí kò ní dìde, ayé lóyún mo dìde, ẹ bá ń dúpẹ́.